Mi tiẹ̀ understand òyìnbó tẹ kọ síbẹ̀, torí mo mọ̀ pé alágbárí ni yín, agbárí yín ṣiṣẹ́. Agbárí yín tó ń ṣiṣẹ́ yẹn, ẹ lọ fi bábúrò yín sọ̀rọ̀, torí ẹ ti ṣe 90 yín, àbúrò yín náà máa ṣe 90. Ìyẹn ọmọ olódó orin tó bá jẹ́ pé irin yẹn ló fi ń fọ́ lórí, ẹ lọ bá wa pẹ̀tù sí o. Kí bàbá Tinubu gbé ẹsẹ̀ kúrò lọ́rùn wa, àwọn ọmọ Yorùbá fẹ́ lọ. Bàbá Wọlé Ṣóyínká, mi ìdẹ̀rẹ́ yìí náà kẹfọ̀hún sí pé it's about time. Mi ìrò pé fi sọ́kọ̀ o, ibi àgbàlẹ̀ rẹ̀ yìí o, kọ́ lọ́jọ́ tó dé. Bàbá Wọlé Ṣóyínká, ẹ tẹ̀ má búrò yín létí pé àwa Yorùbá fẹ́ lọ o. Otherwise, nígbà tẹ́yìn náà bá tún lọ bí bàbá Ayọ̀ Adébánjọ ṣe lọ, èpè lọ́ máa fún yín o. Iṣẹ́ nǹkan tí mo sọ fún yín, tí ẹ bá lọ láláì jẹ́ kẹ́yìn náà bá wa jàjàǹgbára yìí, kẹ́ ẹ sọ fún ọmọ olódò orin olódò ọdẹ amukun mẹ́kọ, àgbà òṣìkà, olórí burúkú somebody, ó fẹ́ sọ àwọn ọmọ Yorùbá olórí burúkú, àní gbà fún àwọn alálẹ̀ ò ní gbà. Bá ṣe ń pariwo bàbá Tinubu láàárọ̀ lọ́sàn-án, tó bá di lọ́gànjọ́ òru, a máa pariwo fún heavens o, káwọn èdìdí ọ̀run kó bá wa yànjú bàbá Tinubu. Tí ó bá lóun ò ní fi wá lọ́rùn lẹ̀, pọ́ùn máa gbé jẹ́ kí Fúlàní gbé wa pa, kọ́lọ́n bá wa nà dákú sílé wọn o. Bẹ́ẹ̀ ni wọ́n ní ẹ má ṣe pé bàbá ṣàdúrà fún bàbá Tinubu láti sìn yín lọ́dẹ eternity, ẹlẹ́dàá wọn ò ní gbà, because bàbá Tinubu ti ṣèkà. Ìkà àgbàlagbà ní bàbá Tinubu. Bàbá Tinubu máa sọ orílẹ̀-èdè Nàìjíríà di ahéré ahoro. Ìwọ ní kọ́kọ́ ló máa kọ́kọ́ jẹ president. Ebele Jonathan tẹgbẹ́ kò mẹ́, a máa jókòó, a máa rẹ́rìn, a máa jókòó, a máa rẹ́rìn. Nígbà tí Ebele wà ń bẹ̀, epo 200 per litre, $1 to naira bíi 500. Bàbá Tinubu, ẹlẹ́yọ subsidy kò ń bẹ̀. Ẹ wo mọ̀ṣọ̀mọ̀ṣọ̀ pàṣàpàṣà tẹ̀ ṣe, $1 di 1,500, 600. Ẹ̀yin nìkan náà lẹ́lẹ̀ náà, bàbá Tinubu, ẹ̀yin àti àwọn mẹ́wàá yín, àwọn tẹ́ ti kó owó, tẹ́ ti jí owó, tẹ́ ti run Nàìjíríà, bẹ́ẹ̀ ṣe ń run làwọn sọ̀ngbẹ́tọ̀ yín run. Àpá bí oyin elékì pọ́pọ́fù, ó ti run, ó ti run, ó ti run Akwa Ibom. Wèkèwíre ti jí tiẹ̀ ní Rivers. Àwọn sọ̀ngbẹ́tọ̀ yín tó kù, Múdàṣírù ọba tí a ti rí tiẹ̀ jẹ́ lẹ́kọ̀ọ́, Èkó nílé owó, Èkó ti gbàgbàkúgbà, ó ti kọ́ oko dé, ó ti kọ́ ẹ̀yìn wèrè wọ̀lú fún wa. Bàbá Tinubu, òun ni mò ń sọ fún yín yẹn o, ẹ lọ ro orí yín. Some years ago, bí a bí ọdún 10 sẹ́yìn, wọ́n lọ ṣe research, ìlú wo ló wà happy jù? Wọ́n ní Nigerians ló wà happy jù. A máa smile under suffering and sorrow. Mo ní kó padà wá, àwọn tó ṣe research 10, 15 years ago, kó padà wá ń sìn, kó wá tún ṣe. Wọ́n á rí pé láàárín ọmọ mẹ̀kúnnù 10, èpè ní mẹ́sàn-án wọ́n ń fún bàbá Tinubu. Wọ́n á rí pé lórí àwọn middle, àwọn tó pera wọn ní middle class, àwọn wà láàárín, àwọn sì ń rí jẹ, àwọn sì lè repo sí mọ́tò. Wọ́n á máa finú ṣépè fún bàbá Tinubu. Láàárín olówó gan-an tó ń pera wọn ní millionaire, àwọn èyí tó ṣiṣẹ́ owó millionaire wọn ni o, kì í ṣe àwọn èyí tó jí o, kì í ṣe àwọn èyí tó gba contract tó ń execute ẹ̀. Àwọn yẹn máa sọ wípé àdẹ̀wà mọ̀rú irú president tàdẹ̀wà níyì o. Mẹ́fà nù wọn ò agree, but ọjọ́ ni wọ́n. Àwọn olówó Nàìjíríà, especially ẹ̀yin Yorùbá, ọjọ́ rádaràda lẹ́yìn. You are mouse, Mickey, Mickey, Mickey Mouse. Bàbá Tinubu ti di ológbò ìyá àgbà. Ẹran yín ọmọ Yorùbá ló fẹ́ máa jẹ. Ológbò ìyá àgbà ní bàbá Tinubu. Ológbò ìyá àgbà, ẹran Yorùbá ló fẹ́ jẹ. Ológbò ìyá àgbà, bàbá Tinubu, ẹ ti di ológbò sí wa lọ́rùn, ẹ fẹ́ máa mú wa jẹ, ẹ fẹ́ sọ wá dẹ̀kútẹ́lé. Irọ́ lẹ pa. Láti sìn yín lọ, ẹnikẹ́ni nínú wa tẹ bá fẹ́ jẹ, a máa shock yín ni. Mo tẹ̀ mọ̀ pé tí nọ́ọ̀sì tí ò bá mọ Heimlich maneuver, ó máa àyín lọ́rùn tó máa fi snuff here out of your brain ni. Bàbá Wọlé Ṣóyínká, nítorí náà mo ṣe ní kí n pè yín o. Ọkàn mi sọ fún mi pé lọ sọ fún bàbá Ṣóyínká, ọ̀rẹ́ bàbá Tinubu ni. Wọ́n ti wọlé, wọ́n ti ń wọ̀de, wọ́n ti ń support ẹ̀. Ṣé ẹrẹ́ni tẹ́ support? Ọmọ olódò dẹ, ọmọ yín tó ṣèdí ràbàtà, ìdí bàǹbà, ìdí sinking, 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 sinking ass tó ti filẹ̀kẹ̀ sí ṣẹ́rí pé ó ti já wẹ́lẹ́wẹ́lẹ́. Àgbàlagbà ní bàbá Tinubu. Orí ọmọ tuntun ti wọ́ dànù, orí ọmọ tuntun ti di gé, orí ọmọ tuntun ní wàmí kọ́wọ́kọ́, orí àgbàlagbà kan ti gé sọnù. Lápẹẹrẹ bàbá Tinubu, ẹ wá wí tán, ẹ lọmọ yín ni, ọmọ yín tó ń fi ọ̀bẹ gé yín lẹ́yìn, tó ń fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ torí pé ó jọmọ yín. Ẹ rí aláìsí pé Ọlọ́run ò mọ̀ bẹ́ẹ̀ ọmọ yín ni àbábúrò yín àbẹ́gbọ́n yín. Ènìyàn ló ka bàbá Tinubu kú.
Tẹ́ bá wá nítorí pé ọjọ́ ọmọ yín, ẹ mind kó máa gbá wọn Fúlàní lẹ́yìn lórí, kó máa jẹ́ ọ̀pá yín. Bàbá Tinubu wà náà tó gbé Boko Haram wá o. Ẹnu mi gbà tọrọ ìwọ ló support Buhari, ìwọ tó support Buhari tó kó Boko Haram wọlé, tó ní the audacity. Bàbá Tinubu, ẹ ní temerity, ẹ ní the guts, ẹ ní balls láti padà lọ bá Buhari pé àwọn ẹbí mi tí Boko Haram fẹ́ máa pa yìí kò ní ṣeé ṣe. Mo gbé ẹ wá láti wá become effective ni. Eléyìí tó fẹ́ ṣe ni ò ní gbà. Ṣé bẹ́ẹ̀ papín ní jẹni ìgbà tó tẹ̀ jẹ́ pé ó fojú ọlá àtẹ̀yìn gan, ó fi ń gbolẹ̀ ni. Gbogbo àwọn tẹgbẹ́ lẹ́yìn bàbá Tinubu, ẹrù fọyín ni o. Ó ti ń fẹ́ yín yẹn gé yín gẹ díẹ̀ díẹ̀, ó dẹ̀ máa gé yín gẹ tó máa ṣẹ̀jẹ̀. Àpábí òtẹ́ ń gbé síbẹ̀, rubber stamp senate president yín, ó ti ń dójú tì yín already. Gbogbo àgbáyé ti mọ̀ pé senate rubber stamp lẹ́kọ́jọ. Bàbá Tinubu, tẹ bá bribe wọn pẹ̀lú $25,000 tó bá gbà, ẹ sọ di 50. If you can achieve with little amount, more money will do it for you. Bàbá Tinubu, ẹ di èṣù kalẹ̀, ẹ di ṣètánì kalẹ̀. Ẹ fẹ́ máa fi owó, ẹ máa fi yànnà àwọn ọmọ ojú lọ́wọ́, ẹ máa tẹ́ ní bàbá Tinubu. Nítorí náà, bàbá Ṣóyínká, Professor Emeritus Wọlé Ṣóyínká, the Nobel Laureate of Nigeria, ẹ bá wa pàbúrò yín o, kó má sọ wá dolòṣì kalẹ̀, kó má sọ àwọn Yorùbá di oníbàárà àlìmájìrí, àwọn ọmọ kútúrú kútúrú abùjẹdànù lọ́mọ àwọn ọmọ Yorùbá sí. Tá a bá jẹ tó àtúnkún ẹlòmíì jẹ. Torí náà la ṣe ń gba àwọn ọmọ Fúlàní ní mẹgáàdì. Wọ́n ti wá di kingpin sí wa lọ́rùn. Àwa ló fẹ́ máa mú pa. A lè sún nílé wa, bá tilẹ̀kùn wọn á já, bá wà lóko wọn wá bá wa, wọn wá pa wá. Àwọn ọmọ àlè tó hàn like education, wọ́n wá ń gbé AK-47 ti engineer tó couple together. Àwọn ọmọ àlè tó hàn fẹ́ advancement, wọ́n fẹ́ wọ the best plane, wọ́n fẹ́ gun state of the art vehicle, wọ́n fẹ́ gun Bentley, wọ́n fẹ́ gun Cadillac, ṣùgbọ́n wọn ò fẹ́ léèwé. Ṣe pé lórí burúkú náà bá tán? Ṣe ni pé lórí burúkú náà sọ wápọ̀ mọ́ àwọn ẹni àánú, àwọn máa ṣàǹfààní ẹ̀ pé máa lé àwọn tó fẹ́ ká sọ pọ̀ nìyẹn. Ẹ wá ní ká máa manage, wọ́n á change. Bíbélì ló sọ pé if the foundation is destroyed, what can the righteous do? The righteous yà wó gbogbo ẹ̀ palẹ̀, á begin again. Ìyẹn làwa Yorùbá la fẹ́ ṣe o. A fẹ́ lọ ká lọ begin again, ká tún lè wá tò, kẹ́ tó sọ wá do lò ṣì èèyàn, kẹ́ tó sọ Yorùbá di àlùmájìrí, kẹ́ tó sọ wá do oníbàárà mẹ́túrú. A fẹ́ lọ. Bàbá Tinubu, ẹ yọkùn lọ́rùn ọmọ Yorùbá o. Tẹ́ bá fẹ́ wá jọ ọba àtẹ̀yìn àti ṣèyí yín, ẹ máa bọ̀. Wọ́n bá bí yín rè, ẹ máa bọ̀. Tẹ́ ẹ bá dẹ̀ wá, tá a bá gba Yorùbá nation, àyànda ẹ bá Fúlàní lọ. Ojú yín bí ojú àgámàlìsà nìkan, bí ojú Fúlàní ni, ẹ lọ bá wọn. Ojú bí ojú apànìyàn tẹgbẹ́ ságbárí, ẹ lọ bá Fúlàní àkíyàmọ́, kẹ lọ ṣe olódò ọdẹ níbẹ̀. Tó bá bí yín re, ẹ ṣẹ̀ṣẹ̀ pé state emergency ní Rivers tí ò necessary ni. Tó bá bí pọ̀n rí yín re, mi ni mo sọ bẹ́ẹ̀. Ṣé gbọ́n nǹkan tí Àìsà Yusuf sọ? Mo second ẹ̀. I would rather, tí n bá wà ní Nàìjíríà, I would rather be in prison than to be out there. Kí 70,000 ẹ ti ẹ lè kó 70,000 fún mi mọ́. Mo ti retire, 15,000 tẹ́ kọ́ fún mi. I would rather be in prison. At least wọ́n máa fún mi lẹ́wọ̀ olómi jẹ ẹ̀ẹ̀mejì èdè. Kí ni 15,000 fẹ́ rà fún mi lóṣù? Bàbá Tinubu, ẹ ti ya wèrè. Ẹ ń febi pa àwọn ènìyàn. Tógun bá wá dé, ṣáwọn ènìyàn tí ò ló ń kun nínú wọ́n fẹ́ gbèjà yín àbí wọ́n fẹ́ ṣàfihàn yín? Làkùwárà sáfojú yín ràn àtàlátà bàbá àlàrúbá làkùráwàsì Boko Haram, ISWAP. Lẹ́yìn tẹ́ bá weaken àwọn army yín tó mọ oúnjẹ tẹ́ ń fún wọn jẹ, oúnjẹ bíi alárùn tẹ́ ń fún àwọn army yín jẹ, tí làkùráwàsì bá wá tán, bá pa wọ́n tán, wá wálé yín. Bàbá Tinubu, tó bá pa àwọn army yín tán, àwọn ISWAP, làkùráwàsì, wọ́n ṣẹ̀ṣẹ̀ pa armed soldier yín mẹ́ta ni. Wọ́n ò pa lábẹ́ ilé, wọ́n pa ní gbangba, wọ́n gbé wọn síta kẹ́lẹ̀ rí, torí pé mọ̀pọ̀ mọ́ àlẹ́ yín ẹ̀ ní ṣe nothing. Bàbá Tinubu, kí lè ṣe? Ṣé ti ráwọn tó pa army níwájú gbogbo àgbáyé pé kẹ́ máa wò, tó tún sọ fún wọn pé kán ṣe last prayer wọn, àti pé inú ṣọ́ọ̀ṣì ló wà? Bàbá Tinubu, kí lè ṣe? Làkùráwà sì ti mọ̀ pé ẹ̀ lè ṣe nǹkan kan. Láti bí ọdún 9.5 ní Boko Haram ti mọ̀ pé ọ̀lẹ ni yín, ẹ̀ lè ṣe nothing, nada.
Reign. Torí náà wọ́n wà emboldened, wọ́n ní the capacity láti lọ sí anywhere nílẹ̀ Yorùbá ni, ní North Central ní, North West ní, láti máa pààyàn mọ́ ṣe fẹ́. Wọ́n dẹ̀ ń gba, wọ́n ṣe ń pààyàn náà ló ń gba ransom. Bàbá Tinubu, ọmọ àlè yín ẹ̀ tí tó intercept wọn. Ọmọ àlè yín ò tí tó gbé DSS yín jáde kán trace wọn. Gbogbo ayé ló ń lo drone. Kí lẹ̀ ń lo drone ti yín fún? Láti wá wùsà, láti wá gold, kẹwàá oil. Ohun tẹ́ ń lo drone ti yín fún nìyẹn. Enemy ló máa waste yín. Àwọn enemy tẹ́ fẹ́ kọ́ waste àwọn ọmọ Yorùbá yẹn, àwọn ọlọ́mọ wọlé lọ́ máa waste yín. Bàbá Tinubu, ìjọba tẹ́ wà lórí ẹ̀ yìí, tẹ́ rò pé lè máa dá gọ́múso, Olúwa máa yí àpótí wọn yín nídìí. Wọ́n ní kó máa ṣàdúrà fún yín. Àdúrà wọn ló fẹ́ ṣe fún yín? Ká ṣàdúrà kí ìyà máa jẹ àwa? Èpè ló tọ́ sí yín. Tọmọtọmọ lẹ máa gba èpè láàárọ̀ lọ́sàn-án. Wọ́n ní ìyà ò kí ń ṣomi ọbẹ̀. Àwa gan aṣọ èpè di aṣọ èpè, aṣọ di àgúnmu dáadáa ní fún yín. Ẹ máa gbẹmú lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. Ẹ̀yin ẹni bí ẹ̀yin ìka ènìyàn, ìka ènìyàn níyìn o. Bàbá Tinubu, ìka ènìyàn níyìn o. Ajẹmáfẹ́kẹ́ni jẹ, ajẹmúni lọ́wọ́ dání. Ẹ̀yin lológì ní òru, ìyàwó yín náà rọ́ṣọ gba má balẹ̀. Ẹ̀yin ìka abiyagba tẹgbẹ́ sílé kò lè advice yín pé ọkọ mi yé pa àwọn èèyàn wa, yóò tẹ́ ń sọmọ wa. Orí pé ń pa àwọn èèyàn ẹ, inú ẹ̀ dẹ̀ ń dùn. Ṣe pé olórí burúkú kan náà ni ẹ̀sùn ẹ kọrí síbi kan náà. Ìyẹn tún wá dà o. Pásọ Túndé Bákàrè, Pásọ emeritus, oníwótò wótò wótò wótò, Pásọ Túndé emeritus, ó lè fún 1 billion, 100 million, ó lè fi ra presidential form, bọ́tọ̀ ò lè la ẹnu ẹ kó sọ̀rọ̀ ń sìn. Nígbà tí bàbá Tinubu bẹ̀rẹ̀ mọ́kúnmọ́kún, á tún rọlù. Yorùbá kan náà ní gbogbo yín. Ó lè sọ̀rọ̀ ń sìn. Wọ́n máa lọ ó jáde nígbà Èbélé báwo tí ẹ̀ gbọ́ agbárọ̀bá ó jáde nígbà Èbélé Jonathan, ọmọ àlẹ́ ò lè jáde sí. Ẹ̀yin mọ̀nàfíkì pásítọ̀, ẹ̀yin tọ́lọ́run ò bá sọ̀rọ̀, tẹkàn ń pariwo. Your anointing is now a nuisance, annoyance. Gbogbo anointing tẹ̀ ń pariwo ti di annoyance. Àfẹ́ gbọ́mọ́ ẹ lè sọ tọ̀rọ̀. Ẹ wá dórí sórí pulpit Ọlọ́run, ẹ ń pariwo. Mo pray ní tó ṣẹlẹ̀ sí Abihu ọmọ Aaron kò ní ṣẹlẹ̀ sí tọ́lọ́ máa kò fọwọ́ gbá yín sọnù tí náà máa là gbà ó. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín? Mo pray pé tó ṣẹlẹ̀ sí Nadab àti Abihu, thank God you are a pastor, ọmọ Aaron, ẹ̀gbọ́n Moses, kò ní ṣẹlẹ̀ sí yín níbi tẹ́ ti ń parọ́ orí burúkú yín, tẹ́ ti ń dánmọ́ kọ̀mọ̀kan wò lórí pulpit rọ yín, tẹ́ ti di annoyance kalẹ̀ sí wa lọ́rùn. Ẹ̀yin ò lè sọ̀rọ̀ ń sìn, ẹ lè sọ̀rọ̀ ń sìn nítorí pé jẹ́ bàbá Tinubu, ọmọ àlè ní yín sẹ́, oníkòmọkòtọ́ ní gbogbo yín. Ṣé bí wọ́n kàwé, ṣé bí lọ́ọ̀yà ni wọ́n? Ìwọ ò lè advice bàbá Tinubu. At least ó gba bí 20 ọdún lọ́wọ́ ẹ̀ kó wọlé tọ̀. Brother mi, èyí tẹ́ fẹ́ ṣe ìkó constitution 305, section 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 ò bá lọ o. Section 188 kò múnádóko tó o, ẹ fulfil all righteousness. Section 110, kẹ́ lọ ṣàlàyé fún ẹ̀yin tẹ́ kàwé. A mọ̀ pé functional illiterate ni bàbá Tinubu. Wọ́n gbé tí ilé ìwé kọjá gan, wọn finish, but ẹ̀yin tẹ́ kàtẹ́ gbà tá mọ̀ pé ojúlówó lọ́ọ̀yà ni ẹ ráyè kẹ́ lọ sọ fún wípé mọ̀kùmọ̀kùn rádaràda ló ń ṣe, ó fẹ́ dá anarchy sí ìlú. Bàbá Tinubu fẹ́ di Idi Amin sí wa lọ́rùn. Bàbá Tinubu fẹ́ di Adolf Hitler sí wa lọ́rùn, autocrat, totalitarian sí wa lọ́rùn. Nígbà tó bá wá di Idi Amin tán, bàbá Tinubu máa mú wa, a máa sọ wá sínú wo ẹkùn, kẹkùn máa yà wá jẹ. After all, bàbá oníkòmọkòtò ajẹ lójú onílé, jẹ lójú àlejò, Olúṣẹ́gun Ọbásanjọ́, kìnìún kìnìún tó gbé sílé, ó ti ń pààyàn. Bàbá Ọbásanjọ́, ìkankan náà ni wà tí wọ́n kankan náà ni wà àti Jagaban ni o. Five and six nìyẹn. Ẹ̀yin náà ń gbé kìnìún sílé, ó ń pa èèyàn. Kí la gbọ́ láti ìgbà tó ti pọ̀ ọmọ Bauchi? Àwọn ẹbí yín ti ẹ̀ nìyẹn anyway. Ṣé báwo lẹ́yìn náà ń kí sí àsì wọn? Gbogbo orí oyè tẹ́ ń jẹ, ohun tí Fúlàní bá sọ fún gbogbo yín lẹ́ ń ṣe. Ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin ọmọ àlè. Fúlàní wá láti Sahel Desert tí wọ́n wá ń fọwọ́ lálẹ́ fẹ́yìn ọmọ onílẹ̀. Ọmọ àlè ni yín o, ọmọ àlè ni yín. Ẹ lè azat kẹjẹ ọmọ nílẹ̀, kẹ fọwọ́ sọ̀yà gbangba, kẹ júwe bí tí Fúlàní máa sọ̀kẹ̀ sí. Ọmọ àlè gidi ní gbogbo yín.
Pásítọ̀ Túndé Bákàrè, o ò rí Bíbélì kankan yọ sún bàbá Tinubu. O ò pè ìyàwó Tinubu tẹjọ jẹ́ Kírísítẹ́nì, kẹ́ ẹ fi ọ̀rọ̀ omi ò tó omi, omi jọ ń tọrọ, kẹfì jọra yín lọ́wọ́, kó padà lọ lẹ́kọ̀ọ́ lọ bọ́kọ ẹ̀ sọ̀rọ̀. Ẹ bọ̀bí ṣe ń rí Ananias and Sapphira ní Rẹ̀mí àti bàbá Tinubu o, wọ́n máa jọ kú pọ̀ ni. Thank God, Pásítọ̀ Bákàrè, Kírísítẹ́nì nìyẹn. O mọ sórí Ananias àti Sapphira, wọ́n jọ ń purọ́ tọra wọn jẹ. Ǹjọ́ tó bá ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀hún ti ready láti gbẹ̀san lọ́wọ́ bàbá Tinubu, bí bàbá Tinubu ṣe ń wó lulẹ̀, ìyàwó ẹ̀ ń wó lulẹ̀ tẹ̀lé. Ó wà nínú Bíbélì ní, èmi kọ́ ni mo sọ. Ananias and Sapphira, ọkọ àtìyàwó ni wọ́n. Sọ Rẹ̀mí àti Àtàmẹ́ẹ̀dì, ọkọ àtìyàwó náà ni wọ́n. Wọ́n jọ máa jẹ gbá yẹn ni. Ẹgbẹ́ tẹ́ ń fi nà wá kòbókò lọ́lọ́run máa fi nà yín tó máa scrape ara yín. So Pásítọ̀ Túndé Bákàrè, pẹ̀lú gbogbo anointing tó kó sára, o ò ní boldness, o ò ní the temerity láti pàṣẹ. O dẹ̀ ka Job 22 verse 28 pé sọ̀rọ̀ and it shall be established unto you, and the light of God shall shine upon it. Bá àti ẹ̀jọ́ sí pásítọ̀ tá a kì í ṣe wòlíì, a sì lọ sí Bible school, àmọ́ tó kọ síbẹ̀. Ẹ tí ìtọ́ pàṣẹ pé kí Fúlàní kó kó onú gbogbo igbó ọmọ Yorùbá, kó gba Nasarawa lọ, kó sáré lọ sí Gombe, kó jù lọ sí Kano, kó wọlẹ̀ ní Maiduguri. Ẹ lè pàṣẹ. Àwọn pásítọ̀ ti yín, anointing, give 1 billion, bring $100 million nìkan lẹ́mọ̀. Ẹ lè pe ṣinṣin ẹ ṣinṣin báyìí gan rẹ ṣinṣin. Ẹ máa gbàwẹ̀ 30 days ní kẹ́ tó lè rí pa ẹ ṣinṣin. Ẹ̀yin ògbó ọ̀lẹ ọdẹ nínú igbó Olúmọlẹ̀, ọ̀lẹ ní gbogbo yín. Ẹ wọ́n ń pariwo ẹlẹ́ni annoyance wọlé ní anambala anointing náà wà. Anointing for the past 8 years tí Buhari tó ti ń dún mọ́kànmọ́kàn rámaràmá, kò sí kankan tẹ́ lè ṣe. Ẹ kàn ń pariwo ni. Ọ̀ṣínbàjò, mo ti ẹ̀ mọ̀ pé wọ́n ò ní lè sọ̀rọ̀ because ìwọ àti Buhari lẹ́jọ́ run Nàìjíríà aground. A whole PhD lawyer, shame on you, Yẹmí Ọ̀ṣínbàjò, shame on you. Èmi pẹ̀lú ẹgbẹ́ la máa jọ jẹ́, so mo lè wọ̀ ẹ́ lójú kí n sọ fún ẹ pé you are a disgrace to pẹ̀lú gbogbo PhD tó gbàdá ní. You have no confidence in yourself. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, oní PhD wọ́n gbẹ sẹ́yìn, non-entity, imbecile, functional illiterate, a stupid ragamuffin. Wọ́n gbẹ sẹ́yìn, wọ́n ń ṣe langbalangba. Adójútì nílẹ̀ yọmọ Yorùbá yìí o, adójútì ní gbogbo yín tẹ́ǹtì ti gbọ́ ṣe bí ẹjọ́ ti gba Friday lọ́wọ́ yín, wọ́n ti gbé Sunday lọ́wọ́ lẹ́yìn lọ́wọ́. Kẹ́ lọ sí mọ́ṣáláṣí, kẹ́ padà, kẹ́ lọ sí ṣọ́ọ̀ṣì, kẹ́ wá padà sílé, kẹ́ jókòó, kẹ́ máa wò bí zombie. Dundee United. Wọ́n ti sọ yín di mùmú kalẹ̀ gone sọ̀hún. N tí Fúlàní fẹ́ fàyè yín ṣe nìyẹn. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tẹ́ ẹ bá jẹ́ ká lọ, wọ́n pa dọ́ńbì nọ́ọ̀tì sí yín lára. Àwa lẹ fẹ́ pa àwọn ọmọ mẹ̀kúnnù kán bá yín. Ẹ̀ ń fẹ́ kí Fúlàní bá wọn pa wá. Ẹ rí wàsà, ẹ gbọ́ mi, ẹ rí wàsà. Ẹ tí ì rí nǹkan kan o, ẹ tí ì rí nǹkan kan. Ẹ máa rí Sátidé, ẹ máa rí Sátidé before kẹtọ́ rí Jímọ̀ nínú ìtẹ̀ bàbọ̀ yìí. Bàbá Adébóyè, Pásọ wòlíì Enoch Adéjàre Adébóyè, bàbá wa nínú Olúwa, bàbá wa nínú Olúwa, anointing yẹn kó máa jàjàjàjà nísìnyẹn náà. Ẹ ti pẹ́ lórí pulpit for over 40 years, going to 50 years. Níbo ni agbára anointing yìí wà? Ẹ lè pàṣẹ fún Fúlàní kó kọrí sínú Sahel nonsense wọn tó ti wá. Ẹ tún ní audacity láti wọlé tó Tinubu lọ, kẹ́ lọ sọ nǹkan tí Ọlọ́run wí. Ǹjẹ́ yìí gan gbọ́? Bàbá Adébóyè, Bible school yìí ni mo lọ. Ṣé ẹ̀yin gan gbọ́ lẹ́nu Ọlọ́run mọ́? Ṣé ẹ̀yin gan gbọ́? Tá a bá wí tán, ẹlẹ́gbẹ́ tí sí àyà Ọlọ́run. Kí lọ́lọ́run wí fún yín? Àbọ́lọ́run purọ́ fún yín ni? Tẹ́mi jẹ́ mọ̀ pé Ọlọ́run ò kí ń purọ́, torí tá a bá ló ń bá yín sọ̀rọ̀, ó ń bẹ̀ mí sọ̀rọ̀. Gbogbo tó dẹ̀ ń bá mi sọ, tí n bá ti ṣe, màá rí result yẹ. Mò ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Ọlọ́run, in less than 2 minutes á dẹ̀ dáhùn. Yìí tí n bá àbí kó sọ̀rọ̀ fún mi láàrin ìṣẹ́jú 2 sí 3, kí ni ìyá dẹ̀ ṣẹlẹ̀? Ẹ̀rù kan á bà mí. Ǹjẹ́ ń gbọ́, bàbá Enoch Adébóyè, Enoch Adéjàre Adébóyè, the supreme head The general overseer, Redeemed Christian Church of God. Ṣé ń gbọ́mọ lọ́wọ́ Ọlọ́run? Ẹ lè bá Fúlàní kẹ́ decree and declare. Bí Job chapter 22 verse 28 ti sọ fún yín pé kẹ́ decree and it shall be established unto you. And the light of God, kí ló máa ṣe? It will shine on it. Bàbá, ẹ̀ lè decree fún Fúlàní. Nígbà tó jẹ́ pé ọmọ yín, kí lorúkọ ẹ̀? Mo mọ̀ pé kì í ṣe Lékè, ìkejì Lékè, ṣé Dèjì lorúkọ ẹ̀? Ó gba 80, ṣé 80 ní àbí 80 billion lọ́wọ́ El-Rufai? Bàbá oníkòmọkò tó lè fẹ́ yà o. Anointing tí yín kan ti di annoyance, ó ti fẹ́ di disgust. Ọmọ yín gba contract, kò finish ẹ̀. EFCC ò mọ́mọ́ yín o. Ẹ fi ṣe gbolé. Ẹ̀yin ní bàbá bàbá àjọ. Bàbá Adébóyè, ẹ lè bá Fúlàní jà, torí Fúlàní wà lá, ó wà nínú àwọn tó ń fìdí àwọn ọmọ yín. Ọmọ Yorùbá tó jẹ́ ẹnjìníà kò rí contract 1 million gbà. Ọmọ yín, wọ́n gbé contract 8 billion fún wọn ní kò ṣe. Ẹ̀wọ̀n ló yẹ kó wà tó bá jẹ́ pé a nílùú, tó bá jẹ́ pé a nílùú, a níjọba. Ẹ̀yin lẹ́ ń darí oríṣiríṣi mọ̀nàfìkì. Ọmọ yín rìn free of charge pẹ̀lú fraud, fraud. Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ tálíkà ni, ọmọ mẹ̀kúnnù ni, ẹ̀yin àtàwọn sàngbẹ́tọ̀ yín, ẹ̀yin kan lọ fún ní 20 years. Tọ́wọ́n bá fún ní 20 years, ẹ lọ pa sínú jail. Bàbá Adébóyè, I put it to you. Ọmọ tó jẹyàn ní 200 lásán, kò jí o, ó ya ni, kò tètè sọ o. Nígbà tó mú lọ sí inú ẹ̀wọ̀n, bàbá, ibẹ̀ mọ́ pa sí. Ló commit suicide. Kò commit suicide nílé ẹ̀, nínú ẹ̀wọ̀n tí wọ́n commit suicide. Bàbá Adéjàre, Bàbá Adébóyè, níbo lànà ìsìn yín wà? Kílẹ̀ ń fa anointing yín ṣe? Anointing, ẹ mú 1 billion wá, ẹ mú $100 million wá, òun lẹ̀ ń bá kiri. Ẹ má torí ìbínú Ọlọ́run o, nítorí lójú yín, on your watch, nothing pọ̀gùn, nothing pọ̀gùn. Ọmọ Yorùbá, àbá ọmọ Yorùbá kọ́kọ́ ni yín mọ́ ni? Bàbá Adébóyè, ṣé kì í ṣe Yorùbá mọ́ ni? Ṣé Fúlàní lẹ́yìn náà ni? Ah! Ẹ̀yin tẹ́ pẹ́ra yín ní ẹ̀yin Ọlọ́run yìí, ọ̀tá ọmọ Ọlọ́run ni yín, ọ̀tá wa lẹ jẹ́. Ẹ ti jẹ́ kí ikú òjijì kó pa ọmọ mẹ̀kúnnù, àwọn ọmọ tó máa ṣoore fún àwọn ìyá wọn àti bàbá wọn, nítorí pé Ọlọ́run ti gbé ògo lé wọn lórí. Ẹ ti wẹ́ẹ̀sì wọn dànù. Bàbá Enoch Adéjàre Adébóyè, níbo lànà tí yín wà? Ṣé bẹ́ẹ̀ lẹ́ ń gbọ́rọ̀ lọ́wọ́ Ọlọ́run? Àwa wí tán, ẹni 120 days of fasting and praying. Ṣé Jésù gbà wẹ̀ 40 kọjá 40? Ọmọ Ọlọ́run nìyẹn, 40. Níbo lẹ ti rí 120? Níbo ló ti wà nínú Bíbélì? Torí mi gbọ́dọ̀ máa quote Bíbélì fún yín, bàbá kìíní. Ẹ̀yin lẹ jókòó sórí àpèrè jíò tí n bá quote Bíbélì fún yín inú àyà yìí. Ẹ̀yin bẹ̀rẹ̀ 1 billion. Níbo lẹ́yìn ti fẹ́ kí ọmọ tó ń ṣiṣẹ́ lójúlówó kó rí 1 billion? Ṣé báwọn lè àwọn tó ń jíwọ́ lù, ẹ̀yin náà, ọwọ́ yín náà ló ń kó sí. As a matter of fact, allegedly, supposedly, wọ́n lọ́wọ́ yín ní Wike, Wigwe lọ́kọ̀ 18 billion sí. Ẹ jáde kẹwàá debunk ẹ. Ẹ jáde kẹwàá debunk ẹ. Wọ́n ní Wigwe kówó sẹ́yìn náà lọ́wọ́. Bàbá Adébóyè, Bàbá Adébóyè, Bàbá Enoch Adéjàre Adébóyè, ilé ayé lẹ́ ń ṣe báyìí. Ẹ dẹ̀ fẹ́ lọ meet Jésù, ẹ fẹ́ pàdé Jésù. Ẹ ti sọ tó dára nù. Anointing Ọlọ́run ò sí bẹ́ẹ̀ mọ́ o. Àwọn èèyàn lè máa purọ́, wọ́n dẹ̀ lè máa kó nonsense jáde. I'm not my anointed. Do my prophet no harm touching no my anointing. I'm not touching anybody. I'm saying the truth. I'm not touching you, Baba Adeboye, but somebody need to steer that dead anointing. Anointing yẹn ti dead. That anointing ò bá dead, ẹ wà nínú àwọn tó lọ jáde tó sọ pé Ebele Jonathan, ìjọba ò dáa. Ṣán bí bàbá ńlá bàbá yín rẹ̀ ń sìn. Kẹ jáde kẹ sọ fún Tinubu, ọmọ olódòdẹ tẹ fi ìyàwó ẹ̀ ṣe pásítọ̀ ní Redeem tó ń kówó fún yín. Ṣán bí yín rẹ, Bàbá Adébóyè, kọjọ pẹ́ lórí yín, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ yín bí ọba. Ṣe tó bẹ́ẹ̀ láti sọ fún Tinubu sí pé nǹkan tó ń ṣe ò dáa, kán wá kó yín tọmọtọmọ? Ṣe tó sọ bẹ́ẹ̀ kán wá gbọ́mọ yín tó gba contract 8 billion tí ò execute ẹ̀, tí ò complete ẹ̀, fraud? Bàbá Adébóyè, ẹ dẹ̀ ní òjíṣẹ́ Ọlọ́run ni yín.
Ọlọ́run máa bí yín o. Touch not my anointed, do my prophet no harm, will not stand in your case. Torí pé kí ni àwọn ọmọ tẹ kó sábẹ́ gan àti lékè yín, tẹjọ́ ń mu, tẹjọ́ ń jí, tẹjọ́ ń kúkú ẹ̀ up, gbogbo ẹ̀ lọ́lọ́run rí o. Àwa lè má ṣe nothing. As a matter of fact, kí làwa lè ṣe? Ariwo tá lè pa náà nìyẹn, ẹ̀ lè dóhùn mọ́ wa lẹ́nu. Kò sẹ́ni tó ń dé ohùn mọ́ agogo lẹ́nu. A máa sọ̀rọ̀. Ibi tẹ́ bá sọ sí kọ́ la máa kú sí. Tẹ́ bá wọnú chamber yín lọ, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ lọ fẹjọ́ mi sí Baba God. Baba God á sọ fún yín. Baba God á sọ fún yín irú ọmọ tí mo jẹ́ lọ́wọ́ ẹ̀. Tọ́lọ́run ló sọ fún mi pé tí mi ì bá sọ̀rọ̀, tí n bá ní kó sọ̀rọ̀ tó sọ̀rọ̀, ó ti yá tó fẹ́ padà wá bá mi nìyẹn. Mi ì dẹ̀ tí ready láti lọ. So máa sọ̀rọ̀, kò sí ní tẹ́lẹ̀ ṣe, kò sẹ́ni tó lè dé ohùn mi lẹ́nu àfi tọ́lọ́run bá pa mí lẹ́yìn. Bàbá Adébóyè, Bàbá Adébóyè, Túndé Bákàrè, Bàbá Kúmúyì, Bàbá Oyèdépò, ẹ lè sọ̀rọ̀ sí Tinubu o. Ẹ gbóhùn sókè o. Ẹ pẹ́ra yíjọ o. Ìjọ CAN, Christian Association of Nigeria, kẹlọba, but àwọn Fúlàní lè máa pàṣẹ fún lójú yín, ó dẹ̀ ń ṣe, ṣùgbọ́n èyí ò lè lọ́ba. Ẹ ti bẹ̀rù bàbá Tinubu kọjá. Be careful. Ẹ̀rù ń bà yín kó má gbé yín because ẹ ti mọ irú èèyàn tó jẹ́. Tí ó bá gbé yín, ó láwọn goons, àwọn vagabonds tó máa ní kó gbé yín, kó ṣe yín bí ọṣẹ ṣe ń ṣojú. That is Baba Tinubu for you. Ṣùgbọ́n ní ṣé nǹkan bá sọ fáráyé, tá a bá sọ dáadáa, Ọlọ́run á tún sọ. Ọlọ́run ní kẹ́ parọ́kọ̀ fún bàbá Tinubu, ká sọ̀rọ̀ báwọn prophetess Fọláṣadé Ọ̀ṣun tó ṣe gbé ẹ̀yà jáde. Obìnrin obìnrin ní, but kò ń ṣobìnrin lásán, àwọn the Deborah of our time ni tó bẹ̀rù. Àwọn ni the leader of commanders. Wọn ò bẹ̀rù lọ́nlídìí ogun ní Canaan, àwọn lọ́nlídìí Barak. Deborah obìnrin ni. Bàbá Adébóyè ọkùnrin nìyí. Ṣé bẹ́ẹ̀ lè máa arrogate strength síra yín? Wọn ò bí yín rèké lọ sọ fún Tinubu pé òun tó ṣe kò dáa. Ẹ parọ́kọ̀ fún Tinubu pé àwọn ọmọ Fúlàní ń pọ̀ àwọn èèyàn yín, ẹ ń collect 1 million, ẹ fẹ́ kọ́ heaven sí àtì. Irọ́ lẹ pa. Àwọn tó fẹ́ bá Ọlọ́run, tó fẹ́ lọ bá Ọlọ́run lókè, Olúwa dẹ ìdí wọn rú ni. The Tower of Babel came down. Sọ́ọ̀lù wo lẹ fẹ́ kọ́ fọlọ́run? Ṣé pẹ̀lú ọwọ́ ọ̀dọ̀tí, ọwọ́ bribe and corruption, bribery and corruption, collusion àti complicity? Ẹ ti conspire, ẹ ti collude, ẹ wà complicit before and after the fact. Accessories ní gbogbo yín jẹ́. Túndé Bákàrè, Bàbá Kúmúyì, ogun lè tó ẹ̀yin sá lọ sílùú òyìnbó. Àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá kọ́ máa jẹ̀yà ń bẹ̀. So ẹ̀yin nílé ìlú òyìnbó, ẹ jẹ̀ mọ̀ pé gbogbo wa ò lè lọ sílùú òyìnbó. Àwa tá a ti wá sílùú òyìnbó tá a wá kàwé, àwa àti àhá ni, kì í ṣe pé òun wà láti jókòó. Bàbá Adébóyè, ẹgbẹ́nu sí máìkì. Aisha Yesufu, ọmọ ọmọ ló máa jẹ́ fún yín. Ó gbọ́ àyà síta, ó ń sọ tẹnu ẹ̀. Ẹ jáde, Bàbá Enoch Adéjàre Adébóyè, ẹ jáde. Ìránṣẹ́ Ọlọ́run lẹ́pẹ́ra yín. Tẹ́ bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tẹ́ ẹ lè bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀, àwọn ẹ̀dá tó dá, ẹ kọ́gbá wọlé. Ìtẹ̀ ṣètò nìyẹn. Ẹ kọ́gbá wọlé, kẹ́ máa lọ ná billions yín, kẹ́ máa gbé plane yín, kẹ́ máa fly all over the world. Níjọ́ tọ́lọ́jọ́ bá dé, kó bá yín níbi tó bá bá yín. You are doing nonsense, rubbish, stupendous idiocy lọ́nà lórí land yẹn. Tẹ́ wá pera yín ní go gbàgùdá, olè jàgùdà pálí. Ẹ̀ ń bẹ̀rẹ̀ 1 billion. Àwọn ọmọ Nàìjíríà ń gba 70,000, 70,000 táwọn ọmọ yín fi ń mu Ragolis water ló ń fún àwọn ọmọ ojúlówó tó ti lọ léèwé fún ọdún 4 lóṣù lóṣù. Èmi gan tí mi kì í ṣọmọ Amẹ́ríkà, ₦167,000 mo fi ń jẹ pápánu. Bàbá mi kan ní ọ̀n bí mi síbi, ọ̀n bí mi síbi. Ara benefit wọ́n ní mo wà entitled, mi kúkú mọ̀ bí mo wà entitled nígbà tó àwọn fúnra wọn lọ sọ fún mi pé mo wà entitled to it. Mo dẹ̀ ń gbà steadily. Mi ì dẹ̀ béèrè lọ́wọ́ wọn pé mi ì rí o, torí tí n bá débẹ̀, mo ti bá ń bẹ̀. Bàbá Adébóyè, ó dẹ̀ mélòó tẹ lọ bá Tinubu sọ̀rọ̀ láàrin ọdún 2 yìí? But ọ̀sẹ̀sẹ̀ lẹ́ ń borí púpìtì, lẹ́ ń lu ṣẹ̀kẹ̀rẹ̀, lẹ́ ń la gọ́gọ́, kọ́ máa kó billions wá. Ẹ fẹ́ kọ́ city fún Ọlọ́run. Have you built a city in your heart for God?
Ẹ wá wí tán, ẹlẹ́ǹgbẹ́ tí sí Ọlọ́run. Ẹ ń gbé tí sí o, pọ̀tọ́ Ọlọ́run ọba yín sọ̀rọ̀ kankan mọ́ o. Wọ́n ní ìlókù tó ń fún yín, wọ́n ní ọmọ mi tí ò bá stop ilé, ọmọ mi tó bá tún continue láti ṣe lé, ọmọ mi mo ti bẹ́ẹ̀ wí fẹ́lẹ́ ń tẹ́ ń gbọ́ ni. Tẹ́ bá tó bẹ́ẹ̀, ẹ jáde kẹ́ sọ fún wa ń tọ́lọ́run bá yín sọ ní last week. Ẹ jáde kẹ́ sọ fún wa ohun tí Ọlọ́run sọ fún yín ní last week. Ọ̀rọ̀ Ọlọ́run ni. A lè dín mọ́ yín lẹ́nu. Ẹ tẹ́ bá tó bẹ́ẹ̀, ẹ sọ ohun tí Ọlọ́run sọ fún yín last week. Fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí lọ́lọ́run sọ fún yín nípa àwọn ọmọ Yorùbá tó ń pariwo, tá à ń pariwo pé a fẹ́ lọ? Sọlọ́run ní ká gbẹ́nu wa dákẹ́ ní ká má lọ, ká jókòó, ká jẹ́ kí kúrà nípa 60 million tó máa fi di 6 million. Ẹ́ torí ẹ̀yin ò fẹ́ lọ o, bàbá Adébóyè ní ìrí yín kẹ́ sọ pé kí bàbá Buhari ó pín Nàìjíríà kó jẹ́ lọ. Wọn ò bí yín rè kẹ́ sọ fún Tinubu gan pé kó má pẹ̀lú orí ibi tó wà yìí. Ẹ wá ní pásítọ̀ ni, pastor my foot. It is not how long you've been with God o. It is how well. Àwa kan wá láti ilé ìmàlẹ́, bọ̀tọ̀ Ọlọ́run yìí yé wa ju bẹ́ẹ̀ ṣe rò lọ. And I'm glad. Kò sí pé èèyàn kan fẹ́ fi Bíbélì, ó fẹ́ fi tàn mí jẹ. Má fún mi jẹ, má fi nà mí mọ́mọ́ jẹ. Mo kà á fún ara mi. Níjọ́ tí n bá kà tí ò bá yé mi, màá béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ló mìíràn, á ṣàlàyé fún mi. Bàbá Adébóyè, tẹ́ ẹ̀ bá yíwà padà kó mi tẹ́ ẹ ṣe, ẹ jẹ́ bàbá ńlá yìí ni mo sọ fún yín. Ẹ dẹ́bọ̀dì ẹ fún nǹkan, wọ́n sọ yín ní ìfọ̀tí. Ẹgbọ́n tí mo sọ, I'm not afraid to talk. Torí pé kí ni? He that dwelleth in the secret place of the Most High, I am abiding under the shadow of the Almighty. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe kẹ́ lọ ṣe o. Ṣe rí mọ́kànmùkan rádaràdá tẹ́yìn tẹ́ pẹ́ra yín ní Christian pastors yìí ń dánwò. Ọlọ́run ti bínú sí a lot of you. Ó ń wà yín dẹni. Ọlọ́run ti bínú sí many, many, many of you because ẹ ti di olópùrọ́, òpùrọ́ lọ́pọ̀ nù yín. Owó nìkan lẹ fẹ́ gbà, ẹ ń wá fame. Ẹ rí fame, ẹ máa sẹ̀mí yín nù. Àǹfààní kí ló jẹ́ kẹ́ fi gbogbo ilé ayé kó ọrọ̀ jọ, kẹ́ sọ ẹ̀mí yín nù? Asán lórí asán ni. Vanity upon vanity is still vanity. Ẹ ń gba millions, ẹ ń ra plane. Plane mélòó lẹ́yìn rí tí Jésù rà tó lọ fi ń ṣe evangelism? Evangelism náà tẹ wá ń ṣe, ṣọ́ọ̀bù yín rẹ̀ kẹ́ lọ sí Saudi Arabia lọ ṣe evangelism. Ṣọ́ọ̀bù yín rẹ̀ kẹ́ lọ sí Afghanistan, torí bẹ́ẹ̀ làwọn stone hearted Muslim wà. Ó dẹ̀ mélòó tẹ lọ sí Sudan nítòsí bíbá? Ṣọ́ọ̀bù yín rẹ̀ kẹ́ lọ sí Yemen àbí Syria, àbẹ̀ tó bẹ́ẹ̀ láti lọ sí Turkey, ibi táwọn àwọn mùsùlùmí sẹ̀rẹ̀ gẹ̀dẹ̀ sí, tán ti gba gbogbo ìlú Turkey. Ṣọ́ọ̀bù yín rẹ̀ kẹgbẹ́ plane yín lọ bẹ̀ kẹlẹ́ fẹ́ lọ ṣe evangelism. Ẹni àlè òun lẹ́ ń lẹ̀ dínú. Ẹ wá lọ London, ẹ lọ couch sórí potato couch. Ẹ wá sí America, extra shop, extra shop all over the country. Ń kọ́ létí dọ́là. Níbo lẹ́ ń kó lọ? Níbo lẹ́ ń kó lọ, bàbá Adébóyè? Níbo lẹ́ ń kó lọ, Túndé Bákàrè? Níbo lẹ́ ń kó lọ, bàbá Oyèdépò? Gbogbo yín lẹ ní stop stop shop all over the world. Níbo lẹ́ ń kó lọ? Ẹ̀yin tẹ́ ẹ̀ convince àwọn ọmọ tẹ́ kó sílé, ẹ ti sọ wọ́n di go on song kalẹ̀. Ẹ ti sọ gbogbo Kìrìsìtẹ́nì tó wà lábẹ́ yìí di go on song. Bàbá sọ pé, bàbá wípé lẹ́yìn náà ń sọ. My pastor says this. Most of them can't even say the Bible says that. Bàbá sọ pé wọ́n preach pé, what is their own understanding? N tẹ́ bá sọ lọ́n echo kì í ṣe ohun tí Bíbélì tó tọ́ka sí. Ṣe education ni? Ṣe spiritual upliftment ni? Ẹ ti sọ wọ́n di dódùn kalẹ̀, ẹ ti sọ wọ́n di go on song. Tìyẹn bá yín, tìyẹn bá yín. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì alágbára, olówó ọlọ́rọ̀, tẹ́ ń fi ọ̀bẹ jẹ àwọn ọmọ tó wà nínú ṣọ́ọ̀ṣì. Ẹ kọ́ school, wọn ò lè lọ, àwọn ọmọ wọn ò lè lọ, ebi á máa pa wọn, ẹ̀ lè fún wọn lóúnjẹ, ìmí òrówó lẹ́sàn. Àǹtí Àdùnní wà lórí YouTube tó ń gbé gbogbo yín jáde, tó ń tún àṣírí yín. Àǹtí Àdùnní, bàbá Adébóyè, ṣọ́ọ̀ṣì yín lọ́kọ̀ Àdùnní kú sí, ṣọ́ọ̀ṣì yín nídìí ọ̀rọ̀ go and fast 40 days, 50 days, òun ló kú sí. Ó ti jáde, ó ti ń ṣèkéde nípa yín. Ẹ lọ tún wà yín ṣe. Ó ní kò mọ kò tọ́ ló pọ̀ jù nínú yín, olópùrọ̀, onírọ́. Òun nìyẹn, ọmọ Yorùbá ẹgbẹ́ yín, òun ló ń dágọ́mú sọ tẹ́ ẹ lè ṣàyà gbangba kẹ́ ẹ bá wí, kẹ́ ẹ sọ̀rọ̀ sí. Ẹ ń bẹ̀rù ẹ̀ kó má mú yín wá pa. Tó bá pa yín kọ̀, bàbá Adébóyè, tí Tinubu tó bá nọdà sí yín kọ́? Ṣe é gbọ́ pé Peter ó sùn, ó fọwọ́ rọrí ni? Apostle Paul Kì í ṣe pé wọ́n behead ẹ̀ ni. Àwọn James, àwọn John the Baptist, sọ pé 90 tó kú, wọ́n pé 80, wọ́n pé 70. Ṣebí lọ́wọ́ ọ̀rọ̀ Jésù ìwọ́n kú sí. Èyí fẹ́ kú sínú mansion, kẹ máa jẹ, kẹ máa mú, bẹ́ẹ̀ ṣe ń jẹ tilapia lẹ́ ń jẹ shrimp. Ẹ wá bọ́ tẹ máa purọ́, wọ́n lọ gbàwé 120. Ó di mélòó tẹ gba bàbá Adébóyè nínú 120 yẹn? Ṣe tó bẹ́ẹ̀? At your age, ẹ lè gba 120. Àwọn tẹ́lẹ̀ ń fi spiritual, tó bá jẹ́ spiritual problem, tẹ́ bá máa fi gbàdúrà ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2, Olúwa fún yín ní fún yín lánsà o. Èmi tí mi ò wòlíì, tí mi pásítọ̀, tí n bá bí Ọlọ́run ní nǹkan láàárín ọ̀sẹ̀ kan, màá gbọ́ ìbéèrè. Ọjọ́ 3 gan gbansa mi ò ní church o. Sẹ́ni tó mọ̀ mí as pastor, mo mọ̀ ń bọ́ lọ́run sọ̀rọ̀. At least ó kéré ń sìn, mo ti ń bá sọ̀rọ̀ in the last 25 years, ó dẹ̀ ń gbọ́, ń dá mi lóhùn. Ìyí tí mi ò bí gan, tí mi ò bí Ọlọ́run á máa fi wọ̀n mí, màá tún máa sọ pé Ọlọ́run, báwo lè ṣe kàn mí? Ó kàn mí, ìṣẹ́gbọ́n ló ní ṣọ́ọ̀ṣì ẹ̀ bó bá ṣe fẹ́ kó ṣe. Ọkọ ní kí n lọ pè, ọmọ tó ní kí n lọ pè, tí mo pè fóṣù kan tí ò dáhùn, nígbà tí mo ní mi ò pè mọ́, ó tún bí mi ni. Ṣé mi ni mo kó lọ pè, àbóhùn ló fẹ́ kó lọ pè? Àṣẹ ọmọ tí mo lọ pè, ó fẹ́ commit suicide. So Ọlọ́run ń bá mi sọ̀rọ̀, mo lè jẹ́ kúntẹ́lẹ̀ inú church yín, mo ń gbóhùn Olúwa. Bàbá Adébóyè, ìjọ wo lẹ gbọ́rọ̀ Ọlọ́run gbẹ̀yìn? Àfi kọ́ Ọlọ́run sọ fún yín pé ẹ lọ gba 1 billion, ẹ lọ ra new jet. Ìyẹn Ọlọ́run sọ fún mi. Mo fẹ́ wọ bí tẹ́ fẹ́ wọ jet yín wọ̀, bí ẹ fẹ́ gbé wọ, ẹ fẹ́ gbé wọnú heaven ni, ẹ sọ fún mi. Oníkòmọkòtò ló pọ̀ nù yín. Anointing yẹn ó ti di annoyance. I'm telling you, ibi tẹ́ ẹ bá lè stand boldly kí army 50 kó sọ̀rọ̀ àmì kẹ̀lẹ́ ṣe máa sọ pé "Thus saith the Lord", nǹkan tọ́lọ́run bá mi sọ lánàá rèé, tẹ́ ẹ bá fẹ́ pa mí, go ahead. Ojo ló pọ̀ jù nù yín, ẹ nígboyà. Wọ́n sọ Jeremiah sínú kòtò, sínú prison. That didn't stop him from saying exactly nǹkan tọ́lọ́run sọ. Tọ́lọ́run kan ti sọ fóun, tó o bá sọ nǹkan tí mo ní kó sọ, màá fojú tiẹ̀ gan gbolẹ̀. He kept saying what God told him. Bàbá Adébóyè, kí lọ́lọ́run bá yín sọ? Kó tí ẹ bá yín sọ̀rọ̀, because tó bá ń bá yín sọ̀rọ̀ àti gbọ́. Àwọn bàbá má sunkún mọ́, àwọn Reverend Ọmọtúndé Samson, àwọn bàbá Olúṣẹ́gun Adébáyọ̀, wọ́n ń sọ nǹkan tọ́lọ́run sọ, wọ́n dẹ̀ láwọn òkè à tí Tinubu bá fẹ́ kókó àwọn kan bọ̀yẹ̀ wá báwọn, it's all well. Àwọn yẹn ni mo mọ̀ pé Ọlọ́run bá sọ̀rọ̀. Wọn ò dẹ̀ ní plane o. According to Pastor Ṣẹ́gun Adébáyọ̀, ó lóun ò nílé ẹ tọ́lọ́run bá dẹ̀ ti kọ́lé fún sìn, it will be nice. Kò ní lé lórí. Bàbá Adébóyè fẹ́ gbénu multi extravagant mansion, ẹ fẹ́ máa ra plane upon plane. Shame on all of you people, shame. Ẹ ń dojú ti Kìrìsìtẹ́nì gan, àtàkùn pẹ́ ń dojú ti àwọn ọmọ Yorùbá, ẹ ń dojú ti Kìrìsìtẹ́nì. Ẹ wá lẹ fẹ́ ẹ fẹ́ convert Islam, àwọn Islam kan, àwọn mélòó lẹ fẹ́ convert pẹ̀lú gbogbo mọ́kùnmọ́kùn rádaràdà tẹ̀ ń ṣe? Ká ní pé mo ti gbọ́rúkọ yín kan tí mo ti mọ̀ yín ni, bí ẹ̀mí kan ní di Christian, torí mo rí gbogbo yamayama tí gbogbo yín ṣe all over the place. Ọlọ́run fún ara rẹ̀, Ọlọ́run fún ara rẹ̀ ló jèrè ọkàn. Ẹnì kan kò preach fún èmi fúnra mi ni mò ń sá lọ sí church, máa lọ gbọ́ orin. Orin ló jẹ́ kí n kọ́kọ́ lọ church tó mọ Jésù. Ẹ̀yin bàbá oníkòmọkòtò, ẹ lè bá Tinubu sọ̀rọ̀ torí ẹ mọ̀ pé ọmọ olódò dẹ, ó lè wọlé kó wọn kọ́ńkọ́ọ̀bù sí yín àtẹ̀yìn àwọn ọmọ yín lọ́wọ́. Ó jó ní gbogbo yín. Watching Tinubu kọ́ máa ṣe mọ́kùmọ́kùn rádaràdà rẹ́dẹ̀rẹ́dẹ́ like impotent observers. That's what you're all doing in the space. Ẹ̀ ń wo Tinubu kó máa dárò owó ẹ pé ẹ kò ṣáà tí ì máa wà, kò mú yín, ọ̀tọ̀ Ọlọ́run mú yín. Tinubu ò nídìí láti mú yín. Ọlọ́wọ́ gbọgbọrọ tó ju bàbá ńlá bàbá ńlá bàbá ńlá Tinubu lọ lọ́ máa nawọ́ ìyà sí yín, á na dọ́ńbì náà ti sí yín lára. Ẹ kọ̀ ẹlẹ́ni. Ojoojúmọ́ ló ń pa wá, tó ń pa àwọn ọmọ ojúlówó Yorùbá. Ìlú bì ní Ọ̀ṣun, wọ́n ti pa hundreds of ara wọn, wọ́n ti jólé. Ẹ dìde as pastor, àṣẹyìn Ọlọ́run, kẹ́ sọ̀rọ̀ jáde. Ẹ̀ ń retí dancing governor kó lọ ṣe tiẹ̀. Ọ̀yọ́ ńkọ́? Bọ́n ṣe ń wá nǹkan àlùmọ́ọ́nì wa, ẹ̀yin náà bá wọn lọ́wọ́ sí. Bí Chinese ṣe ń wà ní Lebanese ń wà, làwọn Fúlàní ń wà, kí lẹ sọ sí? On your watch ni bàbá Tinubu gbé Bar Beach Èkó, Lagos State, ló gbé fún Shakiri ọmọ Lebanon. Kí lẹ ṣe sí? Ó tàwọn gba change lórí wa, àbí kò tí ì ta létí yín, àbí? Ó tún wọ̀ títí, ó tún gbé another business tọmọ Yorùbá tó ń sùn àwọn alágbárí.
Ó tún gbélé búlọ́ọ̀sì lórí torí pé bàbá Tinubu ṣàfẹ́ jẹ, ó ń jẹun, ó ń fi ọwọ́ mẹ́wàá wọ́n fi ń jẹun. Àwọn ọmọ ojú òrò lárí, ọmọ òtòṣì tó délé ọlá tó ń ṣe báṣubàṣu rádaràda. Ẹ máa bọ́ lọ́hùn lẹ́sẹ̀ ìbejì o, àti pásítọ̀ ni, àti ẹ̀yin lè mọ́mù ni, ìmáàmù ni, pàápàá jùlọ ẹ̀yin ọmọ Ìsìláàmù tẹ́ ń ṣe gbogbo ẹ̀ mọ́kùmọ́kùn, tẹ́ ń fẹ́ ṣàríà, tẹ́ ń gbèsè yìí àwọn Fúlàní. Fúlàní ló máa pa gbogbo yín. Ẹ lọ jókòó, ẹ wo ẹni mo wí. Ẹ̀yin Ìsìláàmù tẹ́ ń tẹ̀lé Fúlàní, tẹ́ ní ẹ ọmọ ìyá yín nínú ẹ̀sìn, wọ́n á fi ẹ̀sìn yẹn, wọ́n á fi wétọ̀ báàní fún yín, wọ́n wá bẹ́ orí yín dànù. Go and write it down. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Èmi kan ló ti ń bẹ́ orí ọmọ wọn. Saudi Arabia tó ti jáde gangan, wọ́n ń bẹ́ orí ọmọ wọn. À ń bẹ̀rẹ̀ kàṣẹ́ àwọn wèrè afọ́fúngbẹ́mu tẹ̀lẹ́ntẹ̀lẹ̀, àwọn olórí burúkú gidi, àwọn wèrè tẹ́ dẹrù pọ̀ tá a láà fẹ́ gbé ẹrù wa kúrò lábẹ́ wọn tẹ́ni irọ́, àwọn ló máa pa yín. Go and write it down. Gbogbo ẹ̀yin ọmọ mùsùlùmí alákatakítí tẹ́ ẹ ní kó gbé sàríà wá bá yín, wọ́n máa gé àwọn ọmọ yín lọ́wọ́, wọ́n máa gé wọn lẹ́sẹ̀, wọ́n máa gbórí wọn bọ́lẹ̀, wọ́n máa bá àwọn ìyàwó yín gan sùn tí bàbá ńlá bàbá yín ò ní lè ṣe any damn thing fún wọn. Fúlàní lẹ́bí ń ṣe bí ọmọ ejò. Wọ́n á dehumanize yín, wọ́n á encapsulate yín, wọ́n á disgrace yín, wọ́n á destroy yín. That is what Fulani do. So bàbá Tinubu, àwọn sọ̀ǹgbẹ́tọ́ tó wà lábẹ́ tó ń sọ tọ̀rọ̀ fún ẹ, àwọn ọlọ́mọ tiẹ̀ sí kòtò. Ó ti gbẹ́ Akpabio lẹ́yìn o, Akpabio máa disgrace yẹ. Ó ti gbé Wike wèrè, ó ti gbẹ́ lẹ́yìn, eyín yẹn ń bá fi ẹgẹ ẹgẹ. You are a poor learner of student of history. Abiola ṣe bẹ́ẹ̀ pẹ̀lú Fúlàní, ó tẹ́ sórí ṣúwẹ́ náà mú pa. Bàbá Ọbásanjọ́ gan, ó ń dive and cough in and out lọ́dọ̀ Fúlàní. Is a man of disgrace now. Ìwọ wá ló fẹ́ gbé Wike pọ̀n. Ìyá Wike ti pọn Wike, tó bá ló máa pọ̀n, ó máa jábọ́ lẹ́yìn ẹni. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Bàbá tó lọ bí Wike, ó dìzóònù ẹ̀, ó kọ Wike kalẹ̀ nítorí ìwà mọ̀kùmọ̀kùn rádaràda rédèrèdè tí Wike ń ṣe. Ìwọ ló fẹ́ ṣe godfather fún. Adékúnlé, Adékúnlé Àkànbí, ọmọ olódò orin olódò dẹ, ó máa tẹ́ ni o. Kíní kan ò bá ṣe bí kíní kan, abàlújẹ́ ẹlẹ́dẹ̀ ló fẹ́ gbé pọ̀n yẹn, ó máa dọ̀tí ẹ̀ ni. Gbogbo àwọn èèyàn tó fẹ́ fa Wike wèrè tó ti fà á sókè, gbogbo wọn ló dọ̀tí, ó bójú wọn jẹ́. Wọ́n fà lé Òdìlì lọ́wọ́, ó disgrace Òdìlì. Ebele Jonathan, ó gbalẹ̀ bàbá ìyàwó ẹ̀. Ṣé wọ́n ní wà ní disgrace? Eyín tó fi tó gbẹ yẹn, òun ló máa fi gé ẹjẹ, ẹjẹ máa ṣùn. Akpabio tó pọ̀n sẹ́yìn yẹn, ó ti bẹ̀rẹ̀ sí ní disgrace yẹn, ó ti fi ojú ìjọba yẹn, ó ti fi ń gbolẹ̀. Ẹjọ́ máa jẹ́nu ìyá yẹn. Àgbà tó rò fọ́ ọkà àti wọ́ àtàwọn ọmọ ẹ àtàwọn ẹmẹ̀wẹ́ ẹ, bàbá Tinubu, ẹ máa jẹ, ẹ máa yọ bámbám, ẹ máa yọ bámbám. Kò sí nǹkan kan tí ẹnì kankan fẹ́ ṣe sí. Ọlọ́run ló wà in control. Hand free mode la wà. A máa fi Ọlọ́run lẹ̀ kó dájọ́ àfẹ́yìn pẹ̀lú tó rà mọ̀ pé àríjà má sà lọ́lọ́run, arógun má ṣọlẹ̀. Ẹ fẹ́ gbé ogun wá fún wa, ẹ rí wàsà. Ìwọ lọ sí ibi tí ò yẹ kó kọjú sí, tí wàhálà dẹ̀ wà lórí ilẹ̀ Yorùbá, ó bá wa wá security apparatus, ó ń dágọ́múso, ó ń ṣe kìtàkìrà. Ẹ fẹ́ yọ Fubara nítorí pé ẹ ti rí as pussycat, ẹ̀yin ni ayẹ́nà. Nítorí Fubara, èmi nù yẹn ake ilá fi kò èsì mi ì mọ Fubara rí, mi ì bá Wike tán. Ìwọ gan Tinubu, ẹni àmọ̀rí lọ̀rọ̀ tiẹ̀, àmọ̀rí ẹ̀ ò bá kú problem ẹni ọ̀kánjú ẹ ó lé ẹ. Ọlọ́run ti pàrokò fún ẹ o. Ọlọ́run ní aṣiwèrè, èmi kọ́ ni mo sọ o, inú Bíbélì ló wà. Ọlọ́run ní aṣiwèrè tó fi lé ayé kó ọrọ̀ jọ, ó ní kò mẹ́ni tó máa jẹ́. Ohun Ọlọ́run lòun sits at the circle of the earth and all his enemies are grasshoppers. Bàbá Tinubu, ọ̀tá Ọlọ́run lẹ jẹ́ o. So grasshopper níyì o lọ́dọ̀ Ọlọ́run, kì í ṣe lọ́dọ̀ èmi, lọ́dọ̀ èmi president of Nigeria ní, but lọ́dọ̀ Ọlọ́run you are like a vapour, ordinary dust níyì.
Tọ́lọ́run fẹ́ breath of his lungs tó fẹ́ sí yín, ẹ fi dèèyàn nínú ìyá yín. Ìyá yín àti bàbá yín náà lè gbé lárugẹ, lè ń gbórúkọ bàbá oníbàbá lárugẹ. Shame on you, shameless man, a man without integrity ẹ ní dignity. Bàbá Tinubu, shame on you. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, àníbọn àládàá àlọ́bẹ bọ̀tà lóhùn, ẹ gbóhùn sókè. Gbogbo ohun tẹ bá rí tó dàbẹ́ ni pé ó ń bà wá níjẹ́, ẹ jẹ́ a máa send ẹ̀ sí United Nations. Á láti fẹjọ́ bàbá Tinubu sùn. Gbogbo mọ̀kùmọ̀kùn rádaràda tó ń ṣe, tó rò pé nìkan kan ò ní mú un, á láti pariwo bàbá Tinubu fáwọn aráyé kan gbọ́kàn bá lè mọ́ abẹ́ wèrè, abẹ́ wèrè tá wà kán lè bá wa mú wọn so, torí bàbá Tinubu kan ti fẹ́ já. Is now a raving dog, raving madness. Bàbá Tinubu fẹ́ máa ṣe bí ìgbóná, bí small pox, chicken pox tó fẹ́ máa ta bá everybody. Ẹ máa kọ́wọ́ yín baṣọ ni, otherwise Ọlọ́run á gé ọwọ́ yẹn bọ́. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lọ́sàn-án yìí lẹ́ni Monday. Mo tún kí yín, mo kì yín, ẹ ṣe ẹkú faradà. Ó ń ṣọmọ olókùn bẹ́ẹ̀ ni o, wọn ò ní sí pẹ̀lú yẹ. Ṣùgbọ́n tá a bá ní ká fi wèrè sílẹ̀ kó sí òkú yẹ ẹ̀, ó lè bẹ̀rẹ̀ sí ní sun òkú yẹ kó máa jẹ. Torí náà la ṣe gbọdọ̀ dákẹ́ ọ̀rọ̀ bàbá Tinubu. Bàbá Tinubu ti ó ti sán wọn yín, wọ́n ti mú kòlóòsì, Alzheimer ti setting, Parkinson ti wọlé wá bá wọn. Àmọ́ tó kó sínú cerebrum wọn mọ́, á láti check ẹ̀ ní. Torí náà ẹ bá mi check ẹ̀, ẹ̀yin doctors tẹ wà around. Mo tún pè yín lẹ́ẹ̀kan sí o, Professor Emeritus Ṣóyínká, bàbá Wọlé Ṣóyínká, ẹ lọ bọ́ọ̀rọ̀ yín sọ̀rọ̀. Ọmọ Yorùbá kan náà ní kẹ́ lọ kọjú síra yín, kẹ́ lọ sòótọ́ ọ̀rọ̀. Tẹ́ bá jáde tójú yín bá ràn, màá mọ̀ pé bá sòótọ́. Ẹ wọlé kẹ́ lọ bá sọ o. Pásọ Túndé Bákàrè, ìwọ náà wọlé kó lọ bá brother ẹ sọ o. Bọ́ńkù lẹ̀dẹ̀ ni máa pè é, torí ó ṣẹ̀ṣẹ̀ ṣe 70 ni. Bàbá Tinubu, in another 3-4 days àwọn náà máa pé 90. Ọdún wọn ní 73 làwọn. Bàbá 73 tó ń bọ́ ọmọ 70 63. Ṣẹlẹ̀ pé ó ti kà yín kú stupendous idiot. Ó sọ wá di idiot. Ọmọ 9 years ní wọ́n ti ń bára wọn sùn. Bàbá Tinubu amọ̀kùn mẹ́kọ̀ọ́ oníkòmọ̀kòtò àgbàyà. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, màá máa rí yín bá yín tí mo tún rí sọ lọ́sàn-án yìí nìyẹn. I want to thank you. Olúwa dúró tì wá, àwọn alálẹ̀ àgbè wá. A máa délẹ̀ lérí. Ṣe rí Yorùbá nation yẹn, we are not going back o. Tí àwọn ọmọ Israẹli bá jáde ní abẹ́ Pharaoh, Olúwa máa gbà wá lọ́wọ́ Fúlàní.
Hello. Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation.
The Fúlàní that we see today, we see them bó ṣe máa rí nìyẹn pẹ̀lú àṣẹ Elédùmarè. Ẹ ṣé o, màmá rí yín bá.
Àkókò ṣe lọ lọ́wọ́ kúkú ní fi wá sílẹ̀ yẹ ilẹ̀ Yorùbá máa gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀.
Thank you. Ẹ ṣé.
Gbogbo ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, ẹ wá ra àgbo jẹ̀díjẹ̀dí, ẹ wá ra àgbo diabetes, ẹ wá ra àgúnmu high blood pressure, ẹ wá ra àgúnmu man power níléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ògùn wà níléeṣẹ́ TL Natural Herbal tẹ́ máa lò, tó dẹ̀ máa lọ, tó dẹ̀ ṣiṣẹ́ dáadáa. Pẹ̀lú àwọn tó ti lò ó, they only use two pack, wọ́n dẹ̀ gòyè pé yes, ó confirm, ó mú yes. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ ké sí mi kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal, kẹ́yìn náà ṣe kíni, kẹ́ wá get títí yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá nídìí tí man power, ẹ̀yin tẹ́ wò pé à age tí ṣòjòrò, age ò ṣe kẹ́ lè ṣe dáadáa mọ́, ẹ ti dàgbà, ẹ jọ, ẹ má gọra yé, ẹ ti dàgbà má lábẹ́, ẹ ti dàgbà má gbọ́mi sí mọ́jọ. So ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Their herbs is very very good. Product wọn wà pa gan, ó ṣiṣẹ́ ajẹ́bíidán. Ó dẹ̀ ní ti flat tummy, ó ní tó máa jẹ́ kẹ́ flush gbogbo system body yín, gbogbo jẹ̀díjẹ̀dí tó wà lára yín, tẹ́ máa flush gbogbo ẹ̀ dànù. Iléeṣẹ́ TL Natural Herbal wọ́n ni. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá nìdí ẹ̀, ẹ kàn sí mi kí n fún yín ní phone number wọn. Ojú òní tí wà mí ní wáyé tí ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ ọdún yóò yẹ, promo promo ń lọ lọ́wọ́, ọjà ọdún lọ lọ́wọ́, cheap cheap price. Ó ní $50 di $30, ó ní $30 di $20, àti bẹ́ẹ̀ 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 lọ. Àwọn lace wà, aṣọ òkè wà, damask wà lóríṣiríṣi, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọ̀ sí. Àwọn àdìrẹ wà, àwọn kampala, ankara, skirt and blouse àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tàwọn tó sanra, gbogbo ẹ̀yin tí a mọ̀ pé yes, your size is size 20, 22 upward, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá lo size 18, ẹ pè mí, size yín wà. Ẹ̀yin tẹ́ bá lo size 20, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá lo size 16, Size yín wà. Ẹ̀yin tẹ́ bá lo size 14, size 12, size 10, ẹ pè mí, gbogbo ẹ̀ ló wà ní available, all sizes ló wà. Bákan náà dẹ̀ ní tọkùnrin náà, gbogbo size òun náà ló wà. Agbádá wà, èyí tí ò ṣàgbádá tó jẹ́ àtíkù òun náà wà. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Yorùbá Nation, no going back, no retreat, no surrender, no surrender. Yorùbá Nation òun la fẹ́, òun nìkan ní solution sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ọlọ́run á dẹ̀ gba ilẹ̀ wa fún wa, ojú òní tiwa, àní ṣàṣetì láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan, ire o.